Ọmọ South Africa, how market, how e dey be? Pìtìpìtì ti dé bá àwọn ọmọ South Africa o. Bẹ́ẹ̀ ni, látìgbà tí wọ́n ti lé gbogbo àwọn African countries pátápátá kúrò lórílẹ̀‐èdè wọn, látìgbà náà wàhálà ti dé bá wọn, ìdààmú ti dé bá wọn, ọ̀lẹ ní gbogbo wọn pátápátá. Kódà wọn ò lè ṣiṣẹ́ kankan rárá bí tí ń wò mọ́. Ẹ wọ àwọn tẹ́ ń wò yìí, wọ́n ní pé alàgbà kan ń bẹ tó ní oko tó nílẹ̀ tí ń dáko sí, páwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Áfíríkà ní ń ba iṣẹ́ tẹ́lẹ̀, wọ́n sì ti lé gbogbo wọn. Wọ́n ní wọ́n fi máa yẹn under pressure ni láti lé gbogbo àwọn African countries tí ń bá máa yẹn ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n lé wọn, tí wọ́n lé gbogbo wọn padà sílùú wọn tán, ẹ̀wọ̀n láwọn ọmọ South Africa lọ síbẹ̀ láti lọ apply. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo àwọn ọmọ South Africa tó wà ń bẹ̀, wọ́n láwọn ò lè dúró sínú oòrùn fún wákàtí 8 o, pé wákàtí 4 ni kán bá wọn yí kinní yẹn sí, pé àwọn ò lè ṣiṣẹ́ tó lágbára tó yìí, fàájì làwọn máa ń ṣe nílùú tiwọn. Àwọn ọmọ ọlọ́mọ tó wá láti ìlú onílùú ni wọ́n jára mọ́ṣẹ́ dáadáa, táyé wọn ń ṣe rere tí wọ́n mú lọ sẹ́nu. Àmọ́ wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń bí àwọn South Africa nínú náà ni wípé wọ́n láwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Ghana, àwọn ọmọ Áfíríkà tó kù, pé wọ́n jára mọ́ṣẹ́ dáadáa, bẹ́ẹ̀ sì lówó sì wà lọ́wọ́ wọn. Nígbà tó ti wá lówó tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn lọ́hùn-ún, àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń rí, torí pé àwọn ọmọ Nàìjíríà máa ń tọ́jú obìnrin dáadáa. Fúndìí èyí ńkọ́, ó wà lára nǹkan tí ń kan wọ́n lára tó fi jẹ́ pé wọ́n lé gbogbo àwọn African countries, wọ́n lé gbogbo wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ kúrò ní orílẹ̀-èdè South Africa lọ́hùn-ún. Èkejì ẹ̀wẹ̀, wọ́n ní iléeṣẹ́ kan ń bẹ tí wọ́n ń pè ní Checkers lórílẹ̀-èdè South Africa lọ́hùn-ún. Òun lẹ́ ń wò yẹn. Wọ́n ní iléeṣẹ́ Checkers yìí, ó jẹ́ iléeṣẹ́ kan tó dàbí Shoprite ni, páwọn Shoprite ló ní, pé ó sì máa ń ṣe delivery dáadáa. Wọ́n ní àmọ́ ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé látìgbà tí gbogbo àwọn African countries pátápátá tí wọ́n ti kúrò lórílẹ̀‐èdè South Africa, pìtìpìtì ti dé báwọn náà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ South Africa tí wọ́n kó wá síbẹ̀, àwọn ni wọ́n ń ṣe training fún wọn, tó ń wọ̀kadà, tó ń forí sánpá yẹn, wọn ò mọ̀kadà gùn, wọn ò mọ̀ kankan ṣe, ọ̀lẹ ní gbogbo wọn pátápátá. Kó lé àwọn ọmọ Nàìjíríà kúrò lórílẹ̀‐èdè wọn, òun náà ni wọ́n yàn láàyò. Pìtìpìtì ti ń dé bá ọgbọ́n báyìí lọ́kọ̀ọ̀kan léjèèjì. Kódà a rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n ti wá ń late bíi wákàtí 2 ní ó late extra lórí the right time tó yẹ kó ti lọ make delivery sílé àwọn tó order. Àtúwọ́gbẹ́ nìkan bẹ̀ tó yẹ pé bó ṣe dójú ọ̀nà báyìí, agbede méjì ojú ọ̀nà, ṣe ló ṣí box tí oúnjẹ tó ní kó lọ rà wá, ló mú bọ́gà ńbẹ̀ níbẹ̀ sí ń bùjẹ họmhọm. Ebi ti fẹ́ pa ayé olúwa ẹ̀ tán. Arábìnrin kan bẹ́ẹ̀ mí báyìí tó bẹ̀rẹ̀ sí ń pariwo sókè. Màá yí fọ́nrán yẹn sókè ní ìsìn tẹ́ farabalẹ̀ gbálàyé ọ̀rọ̀ lẹ́nu arábìnrin ọ̀hún. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn túyáyá, wọ́n túyàyà lẹ́yìn ìgbà tí Checkers yẹn tó ti sack gbogbo àwọn tí wọ́n gbà pátápátá, tí wọ́n ṣàṣemáṣe, tí wọ́n mọṣẹ́ ṣe, gbogbo ọrọ̀ ajé wọn ó ti bẹ̀rẹ̀ sí ní dẹnu kọlẹ̀ pátápátá látàrí bí wọ́n ṣe lé àwọn ọmọ African countries tí wọ́n lé wọn kúrò ní orílẹ̀-èdè South Africa. Làwọn lè bẹ̀rẹ̀ sí ní protest wípé kí ìjọba bá wọn dá sí, kó sọ fún iléeṣẹ́ yẹn kó gba gbogbo àwọn tí wọ́n lé dànù, kó gba gbogbo wọn padà. Òun mo fi ní pé ẹ̀yin ọmọ South Africa o, how market, how e dey be for una country there? Ẹ̀yin ẹ̀mí ẹ̀yin máa ń darapọ̀ lábala àríwúsí, ká bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán ìkáàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kó lè ti kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ jẹ́ yí kíní sókè kẹ́ farabalẹ̀ gbálàyé ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yẹn. Àwa gbọ́ nǹkan tí àwọn ọmọ South Africa tí wọ́n fojú rẹ̀ rí, wọ́n fojú ẹ̀ rí mọ̀ bó. Ẹ má yí kúrò ńbẹ̀ o, Àdàbà tẹlifíṣàn náà lẹ́wà, ẹ kú kalẹ̀.
Have you guys seen this? First of all, South Africans are now being employed after many African foreigners were chased away from certain jobs. Congratulations to them. But guess what? A lot of funny things have been happening ever since black South Africans are being employed. For example, according to reports, the owner of this large commercial farm came under pressure to sack foreign employees and employ black South Africans instead. So these are the new black South African workers he wanted to employ, but they later refused to work, saying they couldn't stay under the sun for 8 hours, that they will only work for 4 hours. That is why you see some of them standing around being lazy. That's not all. There is a company called Checkers, one of the biggest supermarket chains in South Africa. I was told that it is owned by ShopRite. You can buy almost everything you need there.
The company is also known for delivering groceries to customers very quickly through their app. Now, guess what? According to reports, after the company also came under pressure to chase away foreign workers and employ more South Africans, the company obeyed and hired more South African delivery riders. Some of the new riders even went through some training. You know, them no sabi anything. Now, after some of them started work, complaints allegedly started coming in. There were reports of crashing, misconduct, late deliveries, and even claims that some riders ate part of customers' food before delivering it. Sorry for the laugh. There were also complaints about delivery arriving very late, just like this woman who said she waited for about 2 hours for her order. Let me play the video, but before then, go to the comment section. You will see a link I dropped there. Tap on it and download.
Yeah. Themba, where is my food?
Sawubona.
Where is my food?
Njani?
Yes, where is my food? No, but where is my food?
I have it.
Why do you have my food for 2 hours?
I went there.
Where? You didn't go to the address. I always Uber from that address. The Uber comes there. You didn't go to the You didn't go to the address.
Why I take a picture?
This is my phone.
I didn't go to
I will do what I want with it. I'm saying you didn't come to Civic Center, and then I phone you.
I don't care.
When I'm phoning you, I say ask the security. The security was there. He told me now. We saw you on the camera. We saw you there on the camera. The security didn't ask anything to the security. I said ask the security to give you the direction, but you didn't do that. Why? The security was there and you are getting lost. Why you didn't ask that person?
Now, because of all these issues, it is reported that some of the workers were later sacked. That is why you see these people protesting outside the company, saying it is unfair that those workers were sacked. And if you check very well, you will not blame the company, because there was a time when if you log into their app, you will receive this warning. So now you understand why those riders were dismissed. There are many other interesting things happening as well, but as foreigners, let's just fold our arms, watch from a distance, and see how things will turn out without relying on foreign workers. I didn't want to talk about South Africans again, but the way they come to my DM to insult me. Anyways, what do you guys think about this? Please drop your comments. I'll be reading. And don't forget to follow for more updates.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, Ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédé ara rẹ, kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.